Agbára. Wọ́n tá yìn lógo fún oore ọ̀fẹ́ rẹ̀. Wọ́n tá yìn lógo fún ìyanu ìwọ Jésù lórí ayé wa. Ẹni mọ̀ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa, gba yìí. Bàbá, gbójú wa sókè sí ọjà rí ọ. Olúwa, nawọ́ agbára ńlá. Olúwa, nawọ́ ìṣẹ́gun. Jẹ́ a rí ọ lónìí. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àwọn Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá tó fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ààbò rẹ̀ lórí ayé wa sẹ́. Pẹ̀lú mọ́ Ísírẹ́lì, ó ṣe. Onítọ́jú mi, ò mà ṣe o. Aláàbò Góṣẹ́nì, ó ṣe. Ó ti ń pa Ísírẹ́lì mọ́ tí yìí tó gbé. Let's lift our voice and give that praise to the King of Kings and the Lord of Lords. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà ló mọ̀ ṣe. Ó ṣé, bàbá mi. Ó ṣé, Ọlọ́run mi. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá ìtarí gbà níwájú Ọlọ́run. Let's lift our voice before the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú Olúwa. Fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀, fún ìpamọ́ rẹ̀, fún ètò rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa. Let's begin to thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Onítọ́jú mi, ò mọ̀ ṣe. Onítọ́jú ayé mi, ò mọ̀ ṣe o. Ẹni tí ń pa mí mọ́, o ṣé o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́, o ṣé. Ẹni kí tì í tó gbé, o ṣé. Let's lift our voice, bless the Lord. Bless him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe. Ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Let's thank him. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olùgbàlà, ó ṣe. Bá tó fi ìfẹ́ rẹ̀ èyí tó gbà wá. Let's thank him, appreciate the Lord, appreciate the King. Thank him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé ẹnìkankan. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ó ṣe o. Olùgbàlà, ó máa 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 ṣe o. Ọba ńlá, àyìn ọ̀sẹ́ fún oore ọ̀fẹ́. Àyìn ọba tó jẹ́ agbára fún wa. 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 Ọba tó jẹ́ ibi ìsádi fún wa. Ọba tó jẹ́ ibi ààbò wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣe. Wọ́n tó pọ̀ nípa tí agbára, ó mà ṣe o. Àyìn ọ́. Somebody thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ekatalaba sekelebo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́. Fún oore ọ̀fẹ́ tó gbà wá. Fún oore ọ̀fẹ́ tó gbà wá lọ́wọ́ ìyà. Fún oore ọ̀fẹ́ tó gbà wá lọ́wọ́ ẹkún. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ìyanu rẹ̀ sẹ́. Olùgbàlà, ó máa ṣe o. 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 Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà wá, ọba tó gbà wá lọ́wọ́ ẹkún, èyí tó gbà wá lọ́wọ́ òṣì. Lift your voice. Give that praise to him. Lift your voice. Appreciate him. Appreciate him. Lift your voice and thank him. Let's thank him. Let's thank him. Let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún ohun tí Ọlọ́run ń ṣe. Fún ohun tí ó ṣe nínú ayé rẹ lónìí. Jésù ṣe o. Ọba ńlá, ó mà ṣe. Lift your voice and bless him.
Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Let's thank him for the word of God, for the love of God, fún ìfẹ́ rẹ̀, fún ìfẹ́ Ọlọ́run lórí ayé wa, fún àánú ètò dúró. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ògo èyí tí ó sọ di mímọ̀ lórí ayé rẹ̀, for great things that he will do in your life, fún ògo èyí tí ó sọ di mímọ̀ lórí iṣẹ́ rẹ̀. Let's thank him. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that worship to him. Let's give that adoration to him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá tó ga yìí. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá yìí. Pé Jésù ṣe o. Olùgbàlà ó ṣe. Ọlọ́run mi ó ṣe o. Ẹlẹ́dàá mi ó mà ṣe. Thank him, bless him, glorify him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká tún dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún ìgbàlà ọkàn wa. Gbogbo ìgbà ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Gbogbo ìgbà ló yẹ ká máa fi ọpẹ́ fún Ọlọ́run fún ohun tó ṣe. Kò sí ẹni tó Ọlọ́run ò ṣe fún mi. When you think deeply, he has done something for you. Tá a bá ronú jinlẹ̀, á rí pé ó ti ṣe nǹkan nínú ayé wa. Ìwà láàyè lásán pé a wà láàyè yẹn, ó tó bẹ́ẹ̀ láti fi ìyìn fún Ọlọ́run. Ó tó bẹ́ẹ̀ láti fi gbogbo ògo fún Olódùmarè yìí. Pé èèyàn wà láàyè, ó tún wà láàyè sẹ́ẹ́, ó tún wà láàyè rẹ, ó mà tó bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀, let's thank him. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Yìn yìn Olúwa o. Mo yìn Ọlọ́run wa láyé o. Ẹ gbéga. Yìn Olúwa o. Mo yìn Ọlọ́run wa láyé o. Ẹ gbéga. Mo ní yìn yìn Olúwa o.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ tó fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ṣe o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò mà jẹ́ n rójú ẹkún rárá. Kò má jẹ́ n rẹ̀kẹ́ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Pẹ́lá onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún rárá. Kò má jẹ́ n rẹ̀kẹ́ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Ọwọ́ rẹ dà. Alágbára gíga o. Ọba ńlá. Kábíyèsí tó ṣèyanu nínú ayé rẹ tọmọtọmọ. Kábíyèsí. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó pa ọmọ tilétilé. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó lágbára lórí iṣẹ́ rẹ o. Onítọ́jú ayé rẹ. Alágbára gíga o, Olódùmarè. Olórí ọ̀fẹ́. Olórí ọ̀fẹ́ lórí iṣẹ́, olórí ọ̀fẹ́ nínú ayé rẹ. Bàbá mímọ́, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò má jẹ́ n rójú ẹkún rárá rárá. Kò má jẹ́ n rẹ̀kẹ́ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ lèmi àti ilé mi wà o. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Óyá óyá, onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́, ọpẹ́ rẹ dàsẹ́. Onítọ́jú mi lèmi fi gbogbo ògo fún o. Onítọ́jú mi lèmi fọ. Ó yẹ fọpẹ́ fún sẹ́. Onítọ́jú mi lèmi fọ. Ọpẹ́ rẹ dà. Onítọ́jú mi lèmi. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó ṣàánú fún ọ. Thank him. Jésù ṣé o. Ìwọ ló nítọ́jú mi. Ìwọ lẹni tó ń pa Ísírẹ́lì mọ́. Ìwọ lẹni tó ń dáàbò bò mí tilétilé. Ìwọ lẹni tí ń kó ayé ẹni yọ lọ́wọ́ ewu. Lift your voice and give that glory to him. Ẹ ká dúpẹ́ fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́, tó ń ṣe nínú ayé rẹ̀. Let's thank him for what the Lord is doing right now. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe yìí. Bó nítọ́jú ayé mi, ó mà ṣeun. Olùpamọ́ mi, ó mà ṣeun. Olùjí mi, ó mà ṣe. Olùgbàlà, ó ṣeun fún iṣẹ́ ìyanu ìwọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣẹ̀ sí pé kí Ọlọ́run kó dáríjì. Let's ask the Lord in any area that we have sinned against the Lord. Somebody lift your voice and begin to ask him, Jehovah God, forgive me all my sins. Olúwa dáríjì mí. Lekato lakarabasunto kelebo. Ẹ ká pe Jésù bí tá a wà sẹ́. Níbikíbi tá a bá ti ṣẹ̀ sí Ọlọ́run. Ẹ ká sọ fún Jésù. Olúwa dáríjì mí.
Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Somebody ask the Lord to forgive right now. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Let all my sin be removed. Let all my sin be forgiven. Ask the Lord to forgive your sin. Olúwa, dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Lift your voice to him. The Lord Jehovah God to forgive all your sin. Olúwa, dárí gbogbo àṣìdé mi jì mí. In any areas of life. Ní gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí Ọlọ́run. Somebody lift your voice and ask him that Lord Jehovah God to forgive us all our sin. Olúwa, dáríjì. Somebody pray. Ask the Lord to forgive every sin. Gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. In any area that I have sinned against your word, O God. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, dáríjì. Lift your voice to him. Gbóhùn rẹ sókè kó sọ bẹ́ẹ̀. The Lord Jehovah God to forgive every sin. Bí kí Ọlọ́run kó dárí gbogbo àṣídéjì, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, every sin, gbogbo ẹ̀ṣẹ̀ mi nínú ìṣe tàbí ní ìwà. Somebody pray and ask the Lord Jehovah God to forgive us all our sins. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. The Lord God of heaven to forgive every sin. Olúwa, dáríjì mí. Ẹ̀jẹ̀ rẹ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tí olùfisùn lò ní ayé mi sẹ́. Every sin that the accuser is using against you. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn lò ní ọ̀nà mi. Gbogbo ohun tó ń dí àánú Ọlọ́run lọ́wọ́. Gbogbo ohun tó ń dí, gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dí ògo Ọlọ́run lọ́wọ́. Gbogbo ohun tó ń dí tó jẹ́ kí Ọlọ́run ṣe ohun tó yẹ kó ṣe. Gbogbo ohun tó mú ọwọ́ Ọlọ́run kúrú. Gbogbo ohun tó mú etí rẹ̀ wúwo nínú ayé mi lónìí. In all my ways, all my heart, all my life. Ẹ pe orúkọ Jésù. Kadolema usakayaba. Lakantalaba kasontoleo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dáríjì. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó dáríjì. Ẹni máa ń sọ lè dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Wash away my sins. Wash away my iniquities. Wash away my trespasses. Wash away my transgression. Olúwa, ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ o. Pé kí olùfisùn yẹn kọ́lọ́run kó pa olùfisùn yẹn lẹ́nu mọ́. The Lord Jehovah God to silence the accuser of your life. Every accuser of your life. Every accuser. Gbogbo afẹjọ́ ẹni sùn. Olúwa, jẹ́ kó dákẹ́. Ẹni tó ń fi ìran rẹ sùn. Ẹni tó ń fa ayé ọmọ rẹ sùn. Somebody pray that prayer. Kí ẹni kọ́lọ́run kó pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa, jẹ́ kí olùfisùn ayé mi panu mọ́ lónìí. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. Olúwa, jẹ́ kí olùfisùn ayé mi panu mọ́ lónìí. The accuser of my life. Gbogbo tó ń lò láti jẹ ayé mi níyà yìí. Ẹ sọ fún Jésù. Gbogbo tó olùfisùn ń lò láti jẹ mí níyà. Ẹ̀jẹ̀ Jésù, parẹ́. Aza lọ mẹ́kàtó lè máa yóò ṣàtẹlẹ́bọ̀. Olúwa, pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ mọ Ọlọ́run lanu kó sọ fún Jésù bí tó wà sẹ́. Pé kí Ọlọ́run kó pa olùfisùn lẹ́nu mọ́. Gbogbo olùfisùn lórí ayé wa. Gbogbo olùfisùn nínú ayé ọmọ wa. Gbogbo olùfisùn lórí ọ̀nà wa gbogbo. Somebody lift a voice to God. Ìyẹn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, pa olùfisùn lẹ́nu mọ́ o. Lórí ayé mi sẹ́. Let the accuser be silent, O God. Jẹ́ kí olùfisùn kó dákẹ́. Gbogbo olùfisùn tí ń yírí èmi dànù. Èyí tí ò jẹ́ kí n rí àánú. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹni tó bá sọ pé mi kò ṣe nǹkan kan fọ́lọ́run. I have not sinned against God. Mi ì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Bíbélì wípé ẹni ẹ̀ ń tara rẹ̀ ní o. Ẹnikẹ́ni tó bá sọ pé òun ò lẹ́ṣẹ̀ ẹ o, ẹni ẹ̀ ń tara kò sẹ́ni. Èmi nǹkan mímú jókòó yìí, mi gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jábọ́ lẹ́nu mi. Hallelujah. Ó ní ẹni tó bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, tàbí ẹni tó bá lóun ò ní ẹ̀ṣẹ̀, tàbí ikú Jésù kò ṣiṣẹ́ fún nìyẹn. Hallelujah. Tàbí kò nídìí ẹ̀. Gbogbo all have sinned. Gbogbo èlò ṣáà ti ṣẹ̀, wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. In one way or the other, we have sinned against God. And that's why the blood of Jesus Christ is there for us to able to wash away those things.
Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo mọra mi lónìí. Olúwa, ohunkóhun tó jẹ́ bí ẹ̀ṣẹ̀ mi tó mú ọwọ́ rẹ tó fi ṣàánú fún mi, Olúwa, ní òní, Olúwa, ṣàánú fún mi. Mo fẹ́ kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì once tí ìrònúpìwàdà bá ti ṣẹlẹ̀. Once you acknowledge it before him and there is repentant, there's no sin that God cannot forgive. Kò sí ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì once you acknowledge yourself, tí èèyàn bá ti mọ ara rẹ̀. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, ohunkóhun, Ọlọ́run, mo jẹ́wọ́ àtẹ́lẹ̀ tí mi mọ̀, ìdí tí mo fi wá rè tó mọ ohun gbogbo, mo ṣàmọ̀ kí mo ṣẹ̀ sí ọ. Somebody pray that prayer. I know I've sinned against you. Mo ṣẹ̀ sí ọ, ṣàánú fún mi. Mi ì ṣe bó ṣe kí n ṣe tó. Ẹ sọ fún Jésù, Olúwa, mi ì ṣe bó ṣe kí n ṣe tó. Ẹ sọ fún Ọlọ́run, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún mi, ṣàánú fún wa sẹ́, ṣàánú fún ayé àwọn èèyàn yìí, ṣàánú lórí iṣẹ́, ṣàánú gbogbo ọ̀nà sẹ́. Somebody pray. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Somebody acknowledge yourself before him. Dáríjì mi. Say it from your heart. Sọ láti inú ọkàn rẹ sẹ́. Dáríjì mi, mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi, mo ṣẹ̀ sí ọ. Dáríjì mi, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. Dáríjì mi, mo ṣẹ̀ sí ọ. Pray that prayer. Sọ fún Ọlọ́run pé ó ṣẹ̀ sí. Sọ fún Jésù pé ó ṣẹ̀ sí o. Gbọ́ àdúrà Olúwa wa. Jẹ́ ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ọwọ́ rẹ dà? Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà. Sọ fún Jésù, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, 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 lórí ọmọ. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbàṣẹ́ o. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá Jésù. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú? Óyá, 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 óyá. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ nínú àdúrà yìí? Bàbá, ṣé bí wọ́n lọ́lọ́run àánú lórí ọmọ sẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ò bá sọ fún Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Ò bá gbé Jésù ní. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá yá lórí ayé rẹ ni. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ lórí iṣẹ́? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ nínú àdúrà yìí? Ṣé bí wọ́n lọ́lọ́run? Óyá, óyá, pé Jésù. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ lórí ayé mi, bàbá? Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́? Óyá, óyá, yá, sọ fún ẹlẹ́dàá rẹ ni. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́lọ́run àánú jẹ́ ráàánú gbà. Ẹ̀ ta ló fẹ́, ta ló tó bá lóun ṣàánú fún wa, ta ló fẹ́ question ẹ̀? Tí Ọlọ́run bá ṣe kíní ẹnu ayé yín lónìí, ohun tẹ́ ń fẹ́ yẹn, when God answers your prayer, kò sẹ́ni tó lè béèrè Ọlọ́run pé báwo ló ṣe ṣe. Sátánì gangan kò tó bẹ́ẹ̀. So kò sẹ́ni tó Ọlọ́run fẹ́ jíṣẹ́ fún ẹ̀ o. Kò sí ẹni tí Ọlọ́run fẹ́ jíṣẹ́ fún. Hallelujah. Kò sí ẹni tí Ọlọ́run fẹ́, kò sẹ́ni tó fi ṣẹ́ rán Ọlọ́run, kò sẹ́ni tí Ọlọ́run fẹ́ jíṣẹ́ fún. Mo fẹ́ kó fi gbàdúrà pé lónìí, Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ìbí ìwọ ni Ọlọ́run àánú. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Àánú ńlá lórí ọmọṣẹ́, àánú rẹ lórí ayé mi, àánú rẹ lórí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣèbí ìwọ ni Ọlọ́run àánú, jẹ́ n ráàánú ńlá gbà. Somebody pray that prayer.
Jẹ́ ráàánú gbà lórí ẹ̀bẹ̀ mi sẹ́. Ẹ pe orúkọ Jésù kó dá ọ láre lónìí. Kó ṣe yín lógo lónìí ní sẹ́. Kó mú lé yín lọ́wọ́ ni. Ṣèbí ìwọ ni Ọlọ́run àánú. Ní orúkọ Jésù, jẹ́ ráàánú gbà. Lift your voice to him. Olúwa, ṣèbí ìwọ ni Ọlọ́run àánú. Jẹ́ ráàánú gbà. Ọmọ náà lanu gbàdúrà. Orúkọ Jésù yẹn. Ṣèbí ìwọ ni Ọlọ́run àánú. Olúwa, jẹ́ kí n ráàánú gbà. Olúwa, dá mi láre, jẹ́ ráàánú gbà. Sọ fún Jésù bẹ́ẹ̀. Kó dá ọ láre sẹ́. Ẹ pe orúkọ Jésù pé kó dá ọ láre, kó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù pé kó dá ayé rẹ láre ní orúkọ Jésù. Lẹ̀kẹ̀tólì makushatayaba lẹ́pẹ̀rẹ́ndó ṣìkẹlẹ́bó. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Ṣebí wọ́n ní Ọlọ́run àánú. Jẹ́ ráàánú gbà kí ẹ̀tọ́ mi kó padà wá. Kí ohun gbogbo kókó tó ti ń gbàdúrà fún kó farahàn. Pé kó dá ọ lóhùn níbi àyè ńlá. Kó gbé ọmọ tiẹ̀ lé ọ lọ́wọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ṣebí ìwọ ni Ọlọ́run àánú. Jẹ́ ráàánú gbà lórí ayé mi sẹ́. Somebody pray. Ẹnìkan gbàdúrà yẹn. In the name of Jesus. Ẹnìkan ké pe Jésù. Ṣebí ìwọ ni Ọlọ́run àánú. Jẹ́ ráàánú gbà. Ṣebí ìwọ ni Ọlọ́run àánú. Ayé mi tó ráàánú gbà. Ṣebí ìwọ lọ́lọ́run àánú. Ọ̀nà mi tó ráàánú gbà. Àmọ́ náà ń gbàdúrà sẹ́. Pé orúkọ Jésù yẹn ni. Pé ṣebí Ọlọ́run àánú. Jẹ́ ráàánú gbà. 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 Ayé àwọn èèyàn jó ráàánú gbà. Ayé wa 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 jó ráàánú gbà. Ayé ọmọ jó ráàánú gbà. Olórí iṣẹ́ já ráàánú gbà. Wọn náà ń gbàdúrà sẹ́. Ó di dandan ni pé kó ráàánú yẹn gbà. Ó na kí ọwọ́ rẹ kó dìde fún rere sẹ́. Ó na kí ìṣẹ́gun rẹ kó farahàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. The Bible told me in Psalm 119 verse 153. Only consider my affliction and deliver me, for I do not forget thy law. Ó ní Olúwa, wo ìyà mi o, torí pé mi ì gbàgbé, kò sì gbà mí, kò sì tú mi sílẹ̀, torí mi ì gbàgbé nípa òfin rẹ. Hallelujah. Pé kó porúkọ Jésù. Olúwa, lónìí gbà mí lọ́wọ́ ìyà mi. Gbogbo ń tẹ́ tó that very thing that you are here before the Lord. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ mi níyanjú ní àṣálẹ́ yìí. Father, settle my case. Ọjọ́ kan náà ni. Ọjọ́ kan náà ni kí Ọlọ́run ṣe ọjọ́ yẹn ní kó ṣe èní ní ọjọ́ yẹn fún ọ. Àdúrà kan náà lọ́run ló gbọ́. Hánà ti ń gbà látijọ́ yẹn. Ṣùgbọ́n ọjọ́ kan náà ni ọ̀run dá sí. Ẹ pe orúkọ Jésù. Lord, consider my affliction. Olúwa, ro ìyà mi lónìí. Kó gbà mí lọ́wọ́ ẹkún yìí. Olúwa, ro ìyà mi lónìí. Kó gbà mí lọ́wọ́ òṣì. Olúwa, ro ìyà mi lónìí. Kó dáwọ́ ogun dúró. Father, consider my affliction and deliver me. Kó tú mi sílẹ̀. Father, consider my affliction and set my life free. Father, consider my affliction and turn my life around. Ẹ pe orúkọ Jésù. Làkàtólì makushatayaba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. That Lord Jehovah God to consider your affliction. Olúwa, ro ìyà mi kó tú mi sílẹ̀. Olúwa, ro ìyà mi kó já mi ní dèsẹ́. Somebody pray that prayer. That Lord Jehovah God to consider your affliction and deliver you. Somebody pray. Èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. That Lord God of heaven to consider your affliction, to lift you up in this season. Láti gbé orí rẹ sókè. My Father, lekoto le makushatayaba le prendo toto leketelebo. Ẹ pe orúkọ Jésù dáadáa. That Lord God of heaven to consider your afflictions today and deliver you. Olúwa, ro ìyà mi kó tú mi sílẹ̀. Olúwa, ro ìyà mi kó gbà mí. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó ro ìyà rẹ lónìí, kó tú ọ sílẹ̀. Pé kí Ọlọ́run kó ro ìyà rẹ lónìí. Lè tokoto lè bá ṣìkìyàbá. Ọmọlọ́run lanu gbàdúrà pé kí Jésù kó ro ìyà rẹ, kó tú ọ sílẹ̀. That Lord consider my affliction and deliver me.
For I did not forget your law. Ask the Lord, Olúwa ro ìyà mi. Olúwa ro wàhálà mi sẹ́. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pe orúkọ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ rẹ ní àṣálẹ́ yìí. Olúwa, jẹ́ kí n ní ìṣẹ́gun. Lábẹ́ oore ọ̀fẹ́ Jésù ni. Under the anointing of Jesus Christ, under the anointing of his presence. Ó níbi tí méjì tàbí mẹ́ta bá ti wà ńbẹ̀, Olúwa máa wà níbẹ̀ pẹ̀lú. Ẹ pe orúkọ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lónìí. Under your grace tonight. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Let my case be settled. Ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Let my case be settled. Olúwa, lábẹ́ oore ọ̀fẹ́ yìí lónìí, Olúwa gbà mí. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, under this grace tonight of your presence. Ẹ o, ẹ pe orúkọ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ pé ìwọ Ọlọ́run wà níbí. Lèkádò labaku ṣàdá. Lábẹ́ oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lónìí, ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Under the grace of his presence this night, under the grace of his presence, under the grace of God's presence, let my case be settled. Ọ̀rọ̀ mi ní ìyanjú. Olúwa, parí iṣẹ́ rẹ nú ayé mi. Father, finish your work. Olúwa, parí iṣẹ́ rẹ nú ayé àwọn ọmọ mi. Finish your work life of my children. Somebody, can you pray that prayer? Dá ògo ayé mi padà fún mi sẹ́. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí ní àṣálẹ́ yìí, under the grace of God. Somebody pray under the grace of his presence. Lábẹ́ oore ọ̀fẹ́ pọ̀ wà níbí. Làtólì àdàbà. Níbi tí méjì tàbí mẹ́ta bá wà bẹ́ẹ̀. Lábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀, sọ̀rọ̀ rẹ̀ ní mímọ̀ fún mi. Manifest yourself. Bá ogun ayé mi pàdé. Bá ogun ayé mi pàdé. Bá ogun ayé mi pàdé. Mú ìṣòro ayé mi kúrò. Làkẹ́tẹ̀lẹ́mọ́kò sandiaba. Somebody pray. Lokontole makushate yabo. Lentekerebo kontoyaba. Leketole makusontole kaba. Leketelebo kotole makushekelebo. Laketelebo kotole kadaba. Leketelebo kotayabo. Somebody pray, gbàdúà. Ẹnìkan gbàdúà. Sọ fún Jésù lábẹ́ oore ọ̀fẹ́ rẹ ní àṣálẹ́ yìí. Under the grace of your Almighty God. Under the grace of your Almighty God. Lábẹ́ oore ọ̀fẹ́ ìwọ Jésù. Lòtakutaka lekotokoraba lesuntoko prodagade latukontoroboshente leprondo tiketerebo. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run lábẹ́ oore ọ̀fẹ́ ní àṣálẹ́ yìí. Ìdè ayé mi kó já. Let me be free. Ìdè ayé ọmọ mi kó já. Gbogbo tó de ògo mọ́lẹ̀ ní orúkọ Jésù lábẹ́ oore ọ̀fẹ́ yẹn. Can you pray under the grace of his presence this night? Lábẹ́ oore ọ̀fẹ́ rẹ̀ kó wà níbí ní orúkọ Jésù. Látẹ́kẹtẹ́lẹ́ mọ́kọ́tẹ́yàbá lọ́sùntòkòtòlẹ́kẹlẹ́bọ̀ màtókòyàbá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórin ìgbàlà ọ̀fẹ́ là mú wá tí Jésù fẹ́ jẹrẹ̀ ṣe. Ìgbàlà ọ̀fẹ́ là mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú wá, mú wá, mo fẹ́ kó, I want my salvation today. Mo fẹ́ òmìnira mi. Ẹ ó níbi tí méjì bá wà, ó ní pẹ̀lú òun, òun máa wà ń bẹ̀. Kò gbọdọ̀ tó wò ọ̀ràn má wò mìíràn kí n kú òǹbí lénìí kí n má rí ìyanu mi. Báyìí sọ pé once we open the line, say in Jesus' name we pray, one, two or three, tí méjì mẹ́ta bá ti wọlé wá, Jésù náà wọlé pẹ̀lú. Òun kan tẹ̀ tí ó ti ṣáájú dé náà. Hallelujah. Òun ti kọ́kọ́ ṣáájú, ó ti jókòó, ó ti tan Facebook tiẹ̀. Jésù ní Facebook. Ó ní wọn gan ni, ó ní ó nà ẹ̀ olóní gbogbo tẹ nìyẹn, ó ní ó nà ẹ̀. Ó wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó lóní, because through him, Bible told us, through him all things were created. Nípa Jésù, òun gangan ni ìmọ́lẹ̀ lẹ́, ó ní ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ń jọ yẹn, ó ní ọ̀rọ̀ yẹn ló ń ṣiṣẹ́ yẹn. Ọ̀rọ̀ yẹn ó ní ní àtìkọ́ṣe ní ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ẹ o, wọ́n yàtọ̀ síra wọn o. Hallelujah. Ọlọ́run àti Jésù yàtọ̀ síra wọn. Hallelujah. But one. Hallelujah. Wọ́n yàtọ̀. Submissive in deity, they are equal, different in duty, equal in essence, But different in duty. Hallelujah. And you can see them in Genesis. The Spirit of God light, the Spirit upon the water. You can see even when Jesus Christ was baptized, you can see those three in action. The Son was there. The Father is in heaven is saying, the Holy Spirit as a dove over his head. Hallelujah. You can see both three at the same time on that day where Jesus was baptized, Jesus Christ himself on earth. The Father was talking, "This is my beloved Son." And Holy Spirit, like, and the Bible says, ẹ̀mí Ọlọ́run sì bà lé bí àdàbà. So you can see them, but submissive to each other, different in duty, equal in essence. Hallelujah. And he's here, so through him all things were created. Nípa Jésù yẹn la fi dá ohun gbogbo. Hallelujah. So kò gbúdọ̀ tó wá wà ń bí kó ló gbé kó gbé that you are here today for solution for your life, fún ìtúsílẹ̀ fún ayé rẹ, kó sọ pé ó tì kó tó wù ọ̀ràn. Orúkọ Jésù, Olúwa, má wò mìíràn kí ìyá kí n kó nú àdúrà láàrin tèmi ṣe. Olúwa, mo wá fọ̀rọ̀ ayé mi lọ ni. I'm here to discuss my case with you. Olúwa, mo wá fọ̀rọ̀ ayé mi yọ. Èmi náà fẹ́ gbé ọmọ jóná ọdún ìṣẹ́. N fẹ́ kí ọ̀nà mi kó là. Olúwa, mo wá fi ọ̀rọ̀ ayé mi lọ. I'm here. Mo fẹ́ ìtúnṣe lórí ayé mi. Mo ń fẹ́ ìtúnṣe lórí ọ̀nà mi sẹ́. Kòtàkùtàkù parupẹ̀tù kàtẹ́kẹ̀lẹ́bọ̀ lẹ́pẹ̀ndò sunto kó plẹ̀dẹ́kẹ̀bọ̀ bàtíkẹ̀tẹ̀kẹ̀ rabakutoko lèmakàtẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo wá fi ọ̀rọ̀ ayé mi lọ. Ẹ sọ fún Ọlọ́run aláìṣẹ̀, I'm here for solution. I'm here for deliverance. I'm here. Ọlọ́run, mo wà ní àṣálẹ́, má wò mìíràn kí n gbógun ayé mi jáde. Olúwa, má wò mìíràn pé orúkọ Jésù. Olúwa, má wò mìíràn kí n tà tó lè máa kú ṣàtà. Father, Olúwa, dá sí ọ̀rọ̀ yìí. Ask God to step in. Ask God to manifest himself. Ẹ bá ń bá ogun ayé mi ìwísẹ́. Somebody pray. I don't know what is going on in your life. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ ní ayé rẹ ṣẹ́. Ṣùgbọ́n mo ń fẹ́ ọwọ́ àtúnṣe agbára Ọlọ́run. Ṣùgbọ́n mo ń fẹ́ ọwọ́ àtúnṣe ògo ìwọ Ọlọ́run. Olúwa, mo ń fẹ́ ọwọ́ ìtúsílẹ̀ ìwọ Ọlọ́run. Olúwa, mo ń fẹ́ ọwọ́ ìdáǹdè ìwọ Ọlọ́run. Can you pray that prayer? Can you lift your voice to God? Pé kí Ọlọ́run kó dìde kó ràn án lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run kó dìde kó ṣe ìtúsílẹ̀ lónìí. Olúwa, dìde kó náwó agbára jáde. Kó dá gbogbo ìkólọ padà. Olúwa, dìde kó náwó agbára jáde. Kó lànà bí tí ò sí ọ̀nà yẹn. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, dìde kó náwó agbára sẹ́. Kó gbé ayé àwọn èèyàn yìí dìde sẹ́. Somebody pray that prayer. Latukoto lẹ́mẹ̀kẹsẹ̀ ya. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó náwó agbára, gbogbo tí kò ṣeé ṣe. Gbogbo kò ṣeé ṣe ayé mi ṣe lónìí. Somebody kàtà the impossibility of your life, the impossibility of your dream, the impossibility of your children, the impossibility of your marriage. Ẹ pe orúkọ Jésù. The impossibility of your life. Gbogbo tó ní kò ṣeé ṣe sẹ́. Gbogbo tó ayé táwọn ti parí. Ní orúkọ gbogbo tó ayé ti dojú ẹ̀ délẹ̀. Ẹ pe orúkọ Jésù. Can you pray that Lord God of heaven settle it in Jesus' name? We pray. Ẹ pe orúkọ Jésù. Àní dójú ti ogun náà. Olúwa, dójú ti ọ̀nà. Dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa, dìde fún ìrànlọ́wọ́. Wọ́n ló ní kí n má lọ, wọ́n ló ní kí n má kó ní kí n má gbẹ́kẹ̀lé ohun kankan. Wọ́n ló ní kí n gbẹ́kẹ̀lé ẹ̀. Ẹ wá sọ fún Ọlọ́run, jẹ́ n rí ìrànlọ́wọ́ rẹ lónìí. Lord, let me see the hand of you, O God, tonight. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà lónìí. Ọmọlọ́mọ fẹ́ kó lanu gbàdúrà sẹ́. Fẹ́ kó porúkọ Jésù yẹn ni. Olúwa, jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ lónìí. Gbogbo tó ń dààmú ayé mi kó parẹ́. Gbogbo tó fa iṣẹ́ mi sẹ́yìn kó gbiná. Ẹ pe orúkọ Jésù ni. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ a rí ìrànlọ́wọ́ rẹ lónìí. Ọmọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Let me see the help of you. Jẹ́ n rí ìrànlọ́wọ́ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ mi níyanjú. Let my case be settled. Olúwa, sọ̀rọ̀ sórí ayé mi. Ó yá, sọ orúkọ kó sọ̀rọ̀ lórí iṣẹ́ yẹn.
Olúwa, sọ̀rọ̀ lórí àìsàn yẹn. Olúwa, sọ̀rọ̀ lórí àrọ́mọbí yẹn. Má dákẹ́, Ọlọ́run. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Somebody pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Kó dá ìkólọ mi padà fún mi. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Kí ayé àwọn èèyàn yìí kó gbáre. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Kí ọ̀nà ayé àwọn èèyàn yìí kó là. Abala ńlá ló gbàdúrà. Orúkọ Jésù ni. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Kí oore kó bọ́ sí fún ayé àwọn èèyàn yìí. Bokotoko paraba lekotoko kereba. Somebody pray. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Kí ìkólọ àwọn èèyàn yìí kó padà wá o. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Ó dá kí ayé àwọn èèyàn yìí kó bọ́ sí. Father, arise, speak, O God, and return their glory back, and return their glory back. Ẹ dá ìkólọ padà. Ẹ dá ògo padà. Can you lift your voice? Ẹnìkan gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dìde kó sọ̀rọ̀ sẹ́. Ìkà tó lè máa ṣáìlà. Thank you, my daddy. In Jesus' name we pray. Mo gbàdúrà fún ẹnìkan tó ń ṣe tailor nínú àdúrà yìí. Ẹ pé iṣẹ́ you are a fashion designer, or let me see, tailor ní òun ṣe iṣẹ́ tó ń ṣe nìyẹn, òun ránṣọ, you design. O ò ní wọnú ìjà ayé o. Ẹni ò bá ṣàmì dáadáa o. Ẹni tí mò ń gbàdúrà fún jẹ́ pé ó jẹ́ bíi tailor yìí, o ò ní wọnú ìjà ayé lórúkọ Jésù. Ìjà ayé ò ní jà ọ́. Gbogbo alágbára láti dán ayé ẹni wò, gbogbo alágbára láti dán ayé ẹni wò, gbogbo alágbára láti dán ògo ayé ẹni wò, lórúkọ Jésù, kan tẹríba, kan tẹríba. O ò ní ṣìwọ̀. Mo tún gbàdúrà fún o ò ní ṣìwọ̀ lórúkọ Jésù. O ò ní ṣìwọ̀ lórúkọ Jésù. O ò ní ṣìwọ̀. O ò ní ṣíbi yà. Ah, o ò ní ṣíbi yà. O ò ní o you will not go to wrong place. Ẹ o ò ní wọbi tó yẹ kó wọ̀ láyé. Ojú àdó ò ní tì ọ́. Àánú kó fọhùn. Àánú Ọlọ́run kó fọhùn. Ọ̀run kó gbé ọ níjà. Kẹ́ ẹ rí ìyanu Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, Olúwa, fi ọ̀rọ̀ ayé mi ṣe ìyanu fún mi. Olúwa, nú àdúrà eléyìí ni má jò dọ̀la. The presence of God is enough to solve, to bring every battle down. The presence of God, Ọlọ́run, pé Ọlọ́run wà níbì kan, ó dènà kó mú kó fi mú ọwọ́ ogun kó fi fà á lulẹ̀. Ẹ pe ọwọ́ Jésù. Kàdó kàtó rabakatali masida. Let the presence of God, ọwọ́ Ọlọ́run kó mú ogun, gbogbo ogun ayé mi kó mú balẹ̀ lónìí. Gbogbo ogun ayé mi kó ṣẹ lónìí. Ẹ o, the presence of Jehovah God. Ó ní ẹ wá, ó ní ẹ wá. Olúwa, mo ti dé. Ẹ sọ fún Jésù, Olúwa ní ká wá. Olúwa, mo ti dé. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ó ní kí n wá, mo ti dé. Jẹ́ kí ìfarahàn rẹ kó gbé ogun ayé mi mì. At your presence this night, níwájú rẹ sẹ́, ìwọ ọ̀nà ayé mi là, ìwọ ọ̀nà ayé mi là. Ṣílẹ̀kùn ìyanu tí ayé ò lè tì sẹ́. Ìwọ ọ̀nà ayé mi là. Ṣílẹ̀kùn ògo tí ayé ò lè dá dúró. Ẹ pe orúkọ Jésù. Hi, Makaili Masaila. Somebody pray. Ní orúkọ Jésù. Ikadalababo sontolia. Kadolia usakeli makutaya. Gedoli makutekeli bokotayaba. Leketoli makushandele bokoteya. Leketele boko parukata. Bakando koto kaliada. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ó dà kí ogun yẹn kó ṣẹ́ wá. Ó dà kí ọ̀nà yẹn kó là. Likato likatakata. Leketekele bokota. Bakontoko pradagaba. Lesiketele bokotokaba. Ẹ pe orúkọ Jésù. Ó dà kí ìbéèrè yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Ó dà kí ìbéèrè yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ gbogbo wọn tí yẹn bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ń fún yàn? No.
Ìjẹ́ gbogbo nǹkan tí èèyàn máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run máa ń ṣe? No. Ẹ pásítọ̀, kílẹ̀ tẹ́ni ká máa gbàdúrà dẹ́n. Kò ṣe gbogbo nǹkan tí èèyàn béèrè lọ́wọ́ Ọlọ́run ni Ọlọ́run máa ń ṣe fún yàn. But to the glory of God, it will perfect it. Á mú gbogbo dára. I mean, èèyàn kò lè sọ nǹkan fún Ọlọ́run pé ṣe báyìí, ṣe báyìí, kò ṣe. But ṣùgbọ́n gbogbo nǹkan tó jẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé rẹ̀ ló máa ń ṣe ni ó ṣe. Everything according to his will for your life ló máa ṣe. Everything, láì mú nǹkan kan kúrò ńbẹ̀. So that's why it's good to pray the will of God. Kò ṣe gbogbo nǹkan tí ẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run máa ṣe. Tí n bá ní Olúwa fún mi nǹkan báyìí nísìn, Olúwa ṣe nǹkan báyìí, á wò ó, má jẹ́ kí n ṣe lè fún ẹ o, torí bá ṣe lè fún ẹ, àdúrà ò ní gbà mọ́, iwájú mi ọgọ́ ò ní wá mọ́. So you know it's a good God. Ṣùgbọ́n gbogbo nǹkan tó jẹ́ ìfẹ́ rẹ̀ fún ayé wa, even tí ọ̀tá ò fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣe tó bá lè gbàdúrà. That's why you need to must know the will of God. Olófin dá láti mọ ìfẹ́ Ọlọ́run. Kí ni ìfẹ́ rẹ̀ fún ayé mi? And once you discover it, tó rí padà lọ bá pé àníṣe eléyìí ò gbúdọ̀ sọnù, eléyìí ò gbúdọ̀ sọnù, mi rí, mi rí ògo, mi rí ẹwà, mi rí àṣeyọrí, kò gbúdọ̀ sọnù. Ìfẹ́ rẹ fún ayé mi kémi náà jẹun ọmọ láyé. Ìfẹ́ rẹ fún ayé mi pé mi gbúdọ̀ jìyà. Ìfẹ́ Ọlọ́run pé kojú má tì ọ́. I can guarantee that. Pé àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, olójú kì yóò tì wọ́n. Ọ̀rọ̀ Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. Tó ìfẹ́ Ọlọ́run ni pé nínú tó bá ń ṣe, ojú ò gbúdọ̀ tì ọ́, ojú ò gbúdọ̀ tì mí. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tó ń dá orí ọ̀fẹ́ rẹ dúró lórí ayé mi, what everything that is holding your grace for me, gbogbo tó ń dá orí ọ̀fẹ́ Ọlọ́run dúró lórí ayé mi sẹ́, gbogbo tó ń dá orí ọ̀fẹ́ Ọlọ́run dúró lórí ayé àwọn ọmọ mi, ẹ pe orúkọ Jésù kó parẹ́ lónìí. Ìwọ orí ọ̀fẹ́, ṣàn jáde. Ìwọ orí ọ̀fẹ́ ọmọ, ṣàn jáde. Ìwọ orí ọ̀fẹ́ ọmọ, ṣàn jáde. Ìwọ orí ọ̀fẹ́ àánú, ṣàn jáde. Ìwọ orí ọ̀fẹ́ owó, ṣàn jáde. Ìwọ orí ọ̀fẹ́ ògo, ṣàn jáde. Ó yá, ṣàn sórí ayé mi, ṣàn sórí iṣẹ́ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kado kondora bagalaba lesontoko blendegedebo bakando lemakoto legalaba ripotoko lemako shentelebo gaba leketo lemakutekelebo koba lenketelebo kosonto legalabo lakanto lebagaba. Orí ọ̀fẹ́ Ọlọ́run ṣàn jáde o. Orí ọ̀fẹ́ yẹn kó gbé ọmọ yẹn lé ọ lọ́wọ́. Orí ọ̀fẹ́ yẹn kó la ọ̀nà iṣẹ́ yẹn. Orí ọ̀fẹ́ yẹn kó fún ọ ní ìwé ìgbélú tiẹ̀. Orí ọ̀fẹ́ yẹn kó mú ọ jáde. Orí ọ̀fẹ́ yẹn kó wù ọ́ sàn. Orí ọ̀fẹ́ Ọlọ́run yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ó ní kí n wá, mo ti dé. Ọlọ́run sọ fún Jésù, ó sọ fún Ọlọ́run pé ó ní kó wá, ó dẹ̀ ti dé. Sọ fún Jésù lọ́wọ́ kétékérébékété kàdókò bárabàgàbà lẹ́kọ̀tòkòtò lẹ́gẹ́bọ̀ gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù tó ní pé ohunkóhun tẹ́ bá béèrè, ó ní ohunkóhun tẹ́ bá béèrè lórúkọ mi, dàpé orúkọ Ọlọ́run, orúkọ Jésù ló fún wa ní access sí Ọlọ́run. Without the name of God, there is no access to it. Bẹ́ẹ̀ ni orúkọ Ọlọ́run give you, orúkọ Jésù give us a bold right, a true access to God. Ah, but àwọn kan tó ń pe Jésù, wọ́n ń gbàdúrà. Yes, I can say that. Ọlọ́run ń gbọ́. Ọlọ́run máa ń dá gbogbo èèyàn lóhùn. Ṣùgbọ́n the name of Jesus release access to you to have a right before him. Hallelujah. Ọlọ́run àánú, Ọlọ́run aláàánú lọ́lọ́run. So ó rọ̀jò sí àwọn ẹni tí ó gbà, ẹni tí ó gbà. Orúkọ Jésù seal the blessing for you. Orúkọ Jésù ó jẹ́ bí èdìdí. Seal is a sealer to your prayers. Ó ní ohunkóhun tẹ́ bá béèrè, he gave you a clear authority, a mandate to have access before God. Ó ní orúkọ Jésù, ó ní kí gbogbo kún wólẹ̀. Ó ní ohunkóhun tẹ́ bá béèrè lórúkọ mi, Ọlọ́run sọ pé òun á ṣe. Ohunkóhun tí ẹ bá béèrè. But now, ohunkóhun ni mo kàn lè béèrè? No.
Ṣùgbọ́n ohunkóhun tẹ́ bá béèrè, according to the way. That's why he pray. He said, "Teach us how to pray." He said, when you pray, say, "Our Father who art in heaven, hallelujah, hallowed be thy name. Let your will," he put it there, jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ. Jésù ọ̀gán gbàdúrà yẹn. Hallelujah. Ohun tó bá ṣe é ṣe, tó bá ṣe é ṣe kí aago yìí kó rí kọjá. Aago ó ní tó bá ṣe é ṣe kí aago yẹn rí kọjá lórí òun. Àpé kò yẹ pé ó ń bẹ̀rù ikú yẹn o, kò yẹ pé kò fẹ́ kú, ìyẹn kọ́ ni ó ń sọ. Gbà pé Jésù fẹ́ kú ni. Ah, Jésù fẹ́ kú níjọ́ yẹn náà, kò fẹ́ kú, ó fẹ́ kú. That's the purpose of him. Ṣùgbọ́n ó ń wò níjọ́ tó ìyapa máa ṣẹlẹ̀. There will be a separation between him and the Father. Ohun tó ń bẹ̀rù nìyẹn, kò ṣe pé ikú yẹn, pé ìyapa tí ó ṣẹlẹ̀ láàrin òun àti Ọlọ́run tí ò ti ṣẹlẹ̀ rí. Hallelujah. Because tó bá ti gbé ẹ̀ṣẹ̀ yẹn rù, ìyapa yẹn á ṣẹlẹ̀. There will be separation. Ọlọ́run ò lè wò ó mọ́, and kò dẹ̀ ṣẹlẹ̀ rí. Ó pray pé, ah, ǹjẹ́ a lè ṣe kíní ní in other way? Òun ò tí rí. Ó ní, "But let the will," ohun tá a ti jọ sọ, be done. And we see it happen. Gbàtí Jésù dé orí àgbélébùú, ìyapa yẹn ṣẹlẹ̀ lójú ẹsẹ̀. Ọlọ́run ò lè wò ó mọ́ torí ti gbé ẹ̀ṣẹ̀ tiẹ̀, ẹ̀ṣẹ̀ tiẹ̀, ẹ̀ṣẹ̀ tiẹ̀ àti tèmi, ó gbèrú. There's a separation between him and the Father. Òun ló fi pariwo jáde. Èyí ṣe àti ìkọ̀sílẹ̀ fi ṣẹlẹ̀. Hallelujah. Ìkọ̀sílẹ̀ yẹn ṣẹlẹ̀ pé kí ìwọ lè wọlé wá ni, so you can have a place. Ìkọ̀sílẹ̀ yẹn ṣẹlẹ̀ lórí àgbélébùú kí èmi àti yín ká lè ráyè níwájú Ọlọ́run yìí, so we have access to him. A ní orí ọ̀fẹ́ láti padà bá. That's why you are here. You can able to call him Abba Father. You can call him Father because somebody paid the price. Somebody, you see, in that he said, "I am the way and the truth and the life." Èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Ó ní kò sẹ́ni tó lọ sọ́dọ̀ Ọlọ́run bí kò ń ṣe ní ẹni tó bá lọ nípasẹ̀ ẹlòmíì. Ah, ìlú ẹ̀ láforí ara ẹ̀ sọ ìyá ẹ̀, ṣùgbọ́n òun ti sọ gbèsè yẹn pé kí orí ọ̀fẹ́ kò sẹ́ni tó lè dówájú Ọlọ́run. Mi mọ bó ṣe fẹ́ ṣe o. Mi mọ ẹ sọ èmi ọ̀gá mi lè dún kí n bá lọ fún ara mi, failure tó ga 100% ni olójú ẹja ni, because mo kù síbì kan. And Ọlọ́run yìí tó sì jẹ́ Ọlọ́run, he will judge sin, á punish ẹ̀ṣẹ̀. He is going to punish sin. Ọlọ́run fojú kó ń ẹ fojú gba. Tí n bá lọ nípa òdodo ara mi níwájú Olúwa, Ọlọ́run á jẹ mí yà o. Kò sí bó ṣe lè sí, á kù síbi kan ṣáá ni. Kò lè sọ pé àdè máa lọ. Ìbínú ọkàn yẹn kọ́, èrò ọkàn yẹn kọ́, pásítọ̀, ìṣe yẹn kọ́. Hallelujah. Bó ṣe ní tí ọmọ nìkejì yẹn tó kọ́. Bó mo ṣe, mo ń gbàdúrà, mo lọ church, mo ń ṣe gbogbo ẹ̀, mo ń ṣe dáadáa, mo ń try to ṣe good. Mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó sì kú eléyìí náà, ìyẹn náà kọ́. Báwo wá ṣe, kí ni kí wọ́n ṣe sí yẹn? Kò lè sáyè ń bí o. Kò sí bí ẹni náà ṣe lè ṣe. Ṣùgbọ́n nípa ẹnìkan tó pé yìí, èyí tí ń ṣe Jésù, pé kò ní ro tèmi, tí Jésù láàárọ̀ láti fún èmi ní àyè. Torí tó bá ro tèmi, mi ì pé. Ṣùgbọ́n tó bá ro ti Jésù, òun pé. There is no sin. He is a pure lamb. So òdodo Jésù lèmi láti gbé wọ̀ láti lọ síwájú Ọlọ́run. So kò rí èmi mọ́, a rí Jésù nínú èmi. So I can be free. Èmi wá dẹni òmìnira lónìí lórúkọ Jésù. Ayé yìí kò dẹni òmìnira. Líkàtólíà síkàtólì máa kó ṣàtẹ̀yà. Lónìí, ayé yìí kò dẹni òmìnira. Let your life be free from every battle. Let your life be free from every struggle. Let your life be free from every shame. Lọ́wọ́ ìtìjú, ayé yìí kò dẹni òmìnira. Jésù tó gba àyà rẹ jà, èyí tó gba ẹkún rẹ sẹ́, ìtàn jáwọ́ ògùn nítorí ayé rẹ, ikú rẹ àti májẹ̀mú rẹ, bòkòtẹ́ẹ̀lì màsídà, kó dáwọ́ ogun yẹn dúró, kó dáwọ́ ogun yẹn dúró, kó dáwọ́ ogun yẹn dúró. Ayi màkàlì màsáìdà, mo ní kó dáwọ́ ogun yẹn dúró. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, mo rí pé o fẹ́ kọjá látọ̀rọ̀, Ọlọ́run yóò mú ọ kọjá. Ṣùgbọ́n bó fẹ́ kọjá, kán gbómi gbóná kaná.
Ibẹ̀ omi yẹn gbóná àti kọjá mẹ́yìn ọbẹ̀ fún omi tó gbóná. Ẹ o, orúkọ Jésù, Ọlọ́run kó mú ọ kọjá ibi tó fẹ́ gbà kọjá láyé táyé sọ kò sí ọ̀nà. Ẹ bá bọ́ ní omi gbóná, ó mọ̀ pé òun bọ́ sí nǹkan. Ibi tó fẹ́ gbà kọjá táyé sọ pé kò sí ọ̀nà fún ìran rẹ, pé kò ṣẹlẹ̀ rí, pé kò gbàgbé ẹ̀. Bó tó fẹ́ gbà kọjá tọmọtọmọ táyé sọ kò ṣẹlẹ̀ rí, pé kò gbàgbé ẹ̀, kò ṣẹlẹ̀ ní ìran rẹ rí, pé ìwọ kẹ̀, pé wo kò lè torí tiẹ̀ bẹ̀rẹ̀. Ah, mo gbàdúrà lórúkọ Jésù, ọ̀run kó mú ọ kọjá. Ẹnìkan ṣàmì dáadáa. Kìtàlíà utakula bakuṣẹdẹ brodakita kọ́ńbla kó sàtìlẹ̀bà bèkètòlì kàtólì máa kú sàtìlẹ̀bò. Gbogbo bí tó fẹ́ gbà kọjá táyé kò sí ìran rẹ, pé kò lè ṣe lórí tiẹ̀, pé kò gbàgbé ẹ̀, that it can never happen lórí tiẹ̀, pé kò lè ṣe lórí ọmọ ẹ. Ibi tí ọmọ rẹ tàbí ìran rẹ fẹ́ gbà kọjá táyé sọ kò lè bẹ̀rẹ̀ lórí rẹ sẹ́, pé kò gbàgbé ẹ̀, ọ̀run kò mú ọ kọjá, ọ̀run kò mú ọ kọjá, ọ̀run kò mú ọ kọjá. Olúwa kó mú ọ lọ síbi ayọ̀ rẹ. Olúwa kó mú ọ lọ síbi ayọ̀ rẹ. Olúwa kó mú ọ lọ síbi ìgbéga rẹ ní orúkọ Jésù. Ọlọ́run kó mú ọ lọ síbi ìfọ̀kànbalẹ̀ rẹ ní orúkọ Jésù. Ọ̀run kó mú ọ lọ síbi ògo rẹ. Likatoli mako satiaba. Ó yá, gbàbẹ̀ kọjá, gbàbí ògo kọjá, gbàbí ìbùkún kọjá, gbàbí àṣeyọrí kọjá. Ikatoli ananiaba asate bokotoli makusekẹtẹlẹba bakoto kẹtẹlẹbokotea ikadole makusendelebo lakato robokotoyaba. Ọ̀nà ayé yín kó là, ọ̀nà iṣẹ́ yín kó là, ọ̀nà ayé yín kó là, ọ̀nà ògo yín kó là ní orúkọ Jésù. Ọ̀nà ayé yín kó là. Làkàtókòtókò rakata bàkótókótó lè má kọ́sọ́tọ́ yàrá ní orúkọ Jésù. Ẹ rí ìyanu yìí, ó yẹ rí ìyanu yìí, ó yẹ rí ìyanu yìí. Ọ̀rọ̀ ayé yín kó ní ìyanjú. Àìsàn yẹn kó jáde, àìsàn yẹn kó jáde. Let that sickness depart from you. Àìsàn yẹn kó jáde, àìsàn yẹn kó Olúwa kó tí àìsàn yẹn rí ní orúkọ Jésù. Àìsàn ayé yín kó lànà, àtúnṣe yẹn kó ṣẹlẹ̀, àtúnṣe yẹn kó ṣẹlẹ̀, ìrànlọ́wọ́ yẹn kó fara, ìrànlọ́wọ́ yẹn kó fara lẹ́kẹ̀tẹ̀kẹ̀rẹ̀bẹ̀kẹ̀bà lórúkọ Jésù. Ògo yẹn kó bú jáde, ògo yẹn kó bú jáde, ògo yẹn kó bú jáde. Let that glory manifest ní orúkọ Jésù. Àánú Ọlọ́run kó jọba nínú ayé yín lónìí. Àánú Ọlọ́run kó jọba ní ọ̀nà yín lónìí. Àánú Ọlọ́run kó jọba lórí iṣẹ́ yín lónìí. Àánú Ọlọ́run kó jọba lórí ilé yín lónìí. Àánú Ọlọ́run kó jọba lórúkọ Jésù. Ìlíà mákàtàyàbà bọ́ọ̀lì kàtọ́lì àkàsáyà. Gbogbo okùn tá a sọ mọ́ ayé lọ́rùn, gbogbo okùn àkùkọ bùkọ́ ìmọ̀kúpa ọ̀ṣàìrà èyí tá a sọ mọ́ ayé lọ́rùn, Ọlọ́run kó já dànù ní orúkọ Jésù. Olúwa kó já dànù gbogbo ogun tó fojú rí ti ń jà ọ́ mẹ̀tẹ́. Ogun tó burú jù ní tó bá tiẹ̀ fojú wa mọ́ tó dojú àdúrà lọ. Ogun tó bá ń ja ayé ẹni téèyàn ò mọ̀ pa kí ló ń ṣẹlẹ̀, mí ẹ̀ mọ́ báwo ló ṣe ń ṣẹlẹ̀, mí ẹ̀ mọ́ kankan. À múra dáadáa, múra dáadáa o láti mọ̀ ọ́n. Èèyàn ò lè mọ ogun, èèyàn ò lè mọ ogun. Èèyàn ó láti kọ́kọ́ mọ ohun tó ń ṣe ọ́ kó o tó lè ní ìwòsàn fún ẹni tí ogun bá ń jà. Bá sísítà, báwo ló ṣe ń ṣe yín? Àmì màmá, báwo ló ṣe àmì mọ́ o láti bèèrè lọ́rùn fún ogun ayé mi hàn mí. Báwo ni ìṣẹ́gun ṣe fẹ́ dé? Hallelujah. Ohun tó bá ń dàyàn láyé tí èèyàn bá ti lè sọ báyìí, báwo ló ṣe fẹ́ gbàdúrà? Ọ̀pọ̀lọpọ̀ gbà that's why ní nídìí ẹ̀mí mímọ́ láti gbàdúrà jáde nínú ọ̀pọ̀lọpọ̀ àdúrà mi tá ń gba, ọ̀tá kan máa rẹ́rìn ni. Gbégbé ilé ń sọ yìí lọ́jọ́ kan. Àgbà tí Ọlọ́run bá fún ọ ní ọ̀rọ̀ láti sọ, àti Ọlọ́run bá fún ẹ lédè láti pè pé gbà báyìí, sọ báyìí. That's why we need Holy Spirit to pray to us. He said we ask amiss, torí pé àmọ́ tó yẹ ká béèrè, àmọ́ tá a yẹ ká sọ, ṣùgbọ́n a nídìí ẹ̀mí mímọ́ láti sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá kan rẹ̀ yéyé akọ̀wé àwòlú ẹ̀ pé lọ́jọ́ kan bí kan jọ, kí ló ń sọ? Torí pé ò tí ì bá wí. Ọlọ́run tó mọ ohun gbogbo lónìí, níbi tí ogun ayé rẹ ti ń jà ọ́, gbogbo okùn tó sí kàtẹ́lì àdàkàtà lèkétòlì màkàtà, ọwọ́ Ọlọ́run kó lọ síbẹ̀. Ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo kó gba ìjà rẹ jà. Ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo kó gba ìjà rẹ jà. Ẹ̀mí mímọ́ tó mọ ohun gbogbo kó Bá ìjà rẹ jà, ọ̀tá rẹ kó rí ọwọ́ Ọlọ́run. Let the camp of enemy see the hand of God. Let the camp of the haters, the camp of the mockers, gbogbo àkọ́kàn rí ọwọ́ Ọlọ́run, kán rí ìdájọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ̀yin kẹ́ gba ìdáláre, ẹ̀yin kẹ́ gba ìṣẹ́gun, ẹ̀yin kẹ́ kọ́lọ́run kó ṣe yín lógo. Àdúrà kó gbà, àdúrà kó gbà lórúkọ Jésù. Gbogbo ntọ́lọ́run ti fi lé ẹ lọ́wọ́, gbogbo tí Olúwa ti fún ọ lónìí, kò ní bàjẹ́, kò ní bàjẹ́, kò ní bàjẹ́. Gbogbo alágbá tó ní kó bàjẹ́ wájú ẹ, gbogbo agbára tó ní kó bàjẹ́ níwájú ẹ ní, gbogbo agbára tó ní kó dàrú níwájú rẹ lónìí, agbára ẹ kó di asán, ohun ẹ kó padà, ohun ìka ènìyàn kó padà, torí pé o sá síbi ààbò Jésù, at the grace and the mercy of him, lábẹ́ oore ọ̀fẹ́ ní kàtòkàtà, níbi tí méjì tàbí mẹ́ta bá wà, torí pé wọ́n wà bẹ́ẹ̀ lábẹ́ oore ọ̀fẹ́ yìí, ó yá, gba ìdáláre. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí tá a wà, Olúwa dá wa láre. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, Olúwa tú wa sílẹ̀. Lábẹ́ oore ọ̀fẹ́ méjì tàbí mẹ́ta lè kàtọ́lì ànánà tó pé olówó wà bẹ́ẹ̀, àwọn èèyàn yóò gbúdọ̀ jìyà, wọ́n gbúdọ̀ tún gbé ogun yìí jáde. Olúwa bá ogun yẹn wí. Ìkàtọ́lì àgàbà. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, ìyanu kó ṣẹlẹ̀. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, ọ̀nà ìyanu kó là. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, kó rọ ọmọ rẹ gbà, kó rí gbẹjọ sáyẹ ní orúkọ Jésù. Ìbéèrè rẹ kó ní ìdáhùn lẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lẹ́bọ̀. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, gba ìtúsílẹ̀, ìyanu yín kó fara. Ojú àdúrà ò ní tì ọ́, ò ní gbàgbànú àdúrà, ò ní wí lásán. Ìkàtọ́lì àbò ṣàyàbà, àní gbàgbànú àdúrà, àní wí lásán. Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ, Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ, Olúwa Ọlọ́run alààyè kó ṣe ju bẹ́ẹ̀ lọ, Olúwa Ọlọ́run alààyè kó ṣe ju bẹ́ẹ̀ lọ, ju ìbéèrè rẹ lọ. Ó lè ṣe beyond our request. Agbára rẹ ká. Mo ní Ọlọ́run lè ṣe. Àbáńdàyàbò, Ọlọ́run lè ṣe. Ọlọ́run Ísírẹ́lì lè ṣe. Mo ní kí Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ nínú ayé wa. Mo ní kí Olúwa kó ṣe ju bẹ́ẹ̀ lọ nínú ayé rẹ lónìí. Ìṣẹ́gun rẹ kó dé, ògo rẹ kó bú jáde. O ò ní dẹni ìyà, o ò ní dẹni yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Gbogbo ọwọ́ Sátánì kó jáde. Gbogbo tí àwọn ẹ̀ka ènìyàn gbọ́wọ́lé, ọwọ́ wọn kó jáde. Gbogbo tí àwọn èèyàn ká fọwọ́ kàn nínú ayé ẹ, lórúkọ Jésù, ọwọ́ yẹn kó kú o. Ọwọ́ ìbínú ọ̀tá kó kú lórí ayé ẹ, torí pé o ti sátọ̀ Ọlọ́run wá. Ó yá, gba ìtúsílẹ̀, gba ìsinmi yẹn, torí pé o ti sátọ̀ Jésù yìí wá. Gba ìtúsílẹ̀, gba ìsinmi yẹn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó wá sọ ohun tó wọ gan fẹ́ fún Ọlọ́run. I want you to ask God for what you need. Jésù wà níbi tó wà yẹn o, bẹ́ẹ̀ ni ó sì wà níbi tèmi wà yìí. He fill the place. Ó wà, he connect us together. He sees it all. Bó ṣe wo ibi tí mo wà lọ́nà, wo ibi tó wà, ìwọ tó wà ní ibi tó wà, ìwọ tó wà Germany, tó wà ibi tẹ́ bá wà yẹn. He sees, ojú ẹ̀ ká gbogbo ẹ̀, he is looking at it. So yẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí ọ̀run kó fìdí yẹn múlẹ̀. Ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kí Olúwa kó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Ohun tẹ́ ẹ sọ yẹn jáde, ọ̀run kó fi ìdí yẹn múlẹ̀. Ìdí ọ̀run tẹ́ bèrè yẹn, kó Ọlọ́run kó fi ìdí yẹn múlẹ̀. Let God of heaven establish it. Ohun tẹ́ ẹ pèlédè yẹn, ìkádàyàbà ó ṣàtàyàbà. Let God of heaven establish it. Olúwa kó fi ohun tẹ́ ẹ sọ jáde yẹn lẹ́nu yẹn, pèlédè, sọ jáde. Ohun tẹ́ ẹ sọ jáde lẹ́nu yẹn, ọ̀run kó fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Ohun tẹ́ ẹ wí yẹn jáde, ó ní, "As you have said in my ear, I will do unto you." Bẹ́ẹ̀ ṣe sọ níwájú ẹni tó dó tì ọ́ bẹ́ẹ̀ tó wà yẹn, níwájú Jésù yẹn, mo ní kó ṣe bẹ́ẹ̀. Ọ̀run kó gbé rí ayé ẹ lé ẹ lọ́wọ́. Gba rí ayé yìí, gba ògo yìí ní orúkọ Jésù. Mo kàtórí adababo sandi àbá kọ́ńtẹ̀ àbá. Ẹ gba ògo yìí, ẹ gba ìyanu yìí. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run tọ́lọ́run fún ọ tó dàbí góòdù yìí, lórúkọ Jésù, kó di mímọ̀. Látò lọ bẹ̀rẹ̀ sí rí ìyanu yẹn. Ohun tí Ọlọ́run gbélé ọ lọ́wọ́ láti sísìn lọ, kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìfarahàn ògo nú ayé ẹ.
Ìfarahàn ògo nú ayé rẹ. Ohun tí Ọlọ́run gbé fún ẹnìkan tí mo ń wò yìí, ìfarahàn ògo kó di mímọ̀. Látòní lọ, ìfarahàn ògo ti bẹ̀rẹ̀. Lórúkọ Jésù, ìfarahàn ògo ó ti bẹ̀rẹ̀ nú ayé ẹ. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ̀yin tẹ́ lómi yẹn, èyí ní Tuesday tó ń wá ọmọ. Ọlọ́run Ísírẹ́lì, mo gbàdúrà sínú omi yìí, gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé ọ fún ọmọ, wọ́n ló sọ àgàn di ọlọ́mọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ, Olúwa ṣí wọn nínú o. Jẹ́ ọlọ́mọ bí, jẹ́ ọlọ́mọ gbẹ́jọ́. Gbogbo ẹni tó ń wá ọmọ, lórúkọ Jésù, kọ́lọ́run kó dá wọn lóhùn. Wọ́n tó ti ń gbàdúrà, tó wọnú àdúrà, tó ń gbàdúrà fún ọmọ, ìṣẹ̀lẹ̀ ayọ̀ kó ṣẹlẹ̀ this February, my Father. There's still 9 months, 10 months to go. Ọlọ́run, February ṣì rí, ó kù 10 months láti lọ nínú ọdún yìí. Ọ̀run ṣí ìwé ìrántí kọ àwọn èèyàn yìí nípa agbára májẹ̀mú àti ẹ̀jẹ̀ rẹ̀. Bàbá, gbogbo ẹni tó ń wọ́ ọmọ tó wà ní àdúrà yìí, ìwọ Jésù tó wà níbí, má jẹ́ ń lọ bẹ́ẹ̀, gbélé wọn lọ́wọ́. Gba ọmọ yìí, gba ọmọ yìí, gba ọmọ yìí, gba ọmọ yìí padà pẹ̀lú ẹ̀rí. Bẹ́ẹ̀ lásìrí o, láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yóò ṣẹlẹ̀, yóò ṣẹlẹ̀, á sì rí bẹ́ẹ̀. Yóò ṣẹlẹ̀, á sì rí bẹ́ẹ̀. Sọ pé yóò ṣẹlẹ̀. Wá kọjú kíní yẹn síra rẹ pé yóò ṣẹlẹ̀ sí mi. Ìwọ tó ń wọ́ ọmọ ni o. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Ìwọ tó ń wọ́ ọmọ, sọ bẹ́ẹ̀ pé ìwọ tó wọ́n sọ pé yóò ṣẹlẹ̀ sí ọ, á sì rí bẹ́ẹ̀. Sọ bẹ́ẹ̀. Ẹni tó wọ́ ọmọ ni kó sọ bẹ́ẹ̀ o, pé yóò ṣẹlẹ̀ sí ẹ, á sì rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ gẹ́gẹ́ bí o ṣe wí, kó rí bẹ́ẹ̀ láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. Ẹni tó wọ ọmọ yẹn o, ìfarahàn ọmọ tí Ọlọ́run máa ń fún ọ gbogbo ìgbà tó bá ń béèrè dàgbà, Ọlọ́run máa ń fún ẹ lọ́mọ. Mo fẹ́ kó wá dúpẹ́, kó máa dúpẹ́. Ẹ o, kò yẹ pé Ọlọ́run ò ń fún ọ, ó máa ń gbà á, ṣùgbọ́n mo fẹ́ kó kí ọpẹ́ kó fi farahàn. So kó máa dúpẹ́. Ẹ̀kọ́ tó bá ti rántí ọ̀rọ̀ pé àwọn kò dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o, Olúwa kó tó fún mi lọ́mọ, kó tó fọwọ́ ra kun ẹ. Olúwa, mo dúpẹ́ pé ìyanu mi á di mímọ̀ fún mi. Ẹni tó wọ́ ọmọ yẹn, wà dúpẹ́, wà fọwọ́ ra ikùn ẹ. Olúwa, mo dúpẹ́ o. Ìgbàjẹ́ ọkùnrin náà ni dúpẹ́. A rí pé ìyanu yẹn á farahàn. Bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù lọ́wọ́. Àmín, àmín. Ẹ ká fún ọ̀pọ̀ ká àdúrà ìtẹ̀síwájú lọ́la. As you share it, I told many of us, you are not sharing it. I will not say I'm coming back tonight. I mean, it's not hallelujah. Because you are not sharing, so I will not promise you on that. No depend. I know that Lord God will do great things for you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run. And also, if you are in Nigeria, by God's grace, if you are in Nigeria, there's a program coming next month. Tó bá wà lórí Nigeria in March, because very soon, I think the program is on the 15, I think 15, 16, I think so. So if you are in Nigeria, there's a program coming in Nigeria. So just if you want to join the group, you can just let me know. You can text me. I can direct you to the group. So I know the Lord Jehovah God will do great things for you. God bless you. Thank you very much. God bless you. Oore ọ̀fẹ́ kó bá yín gbé o. Ẹ lọ kẹ́ padà pẹ̀lú ẹ̀rí bẹ́ẹ̀ láṣìírí. God bless you. Bye bye. See you.